Guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video.
Kí a jọ work together, because ní ilẹ̀ káàárọ̀ òjíire yẹn, gbogbo ẹ̀ ò mà normal mọ́, gbogbo ẹ̀ mà ti dojú kejì. Àwọn Fúlàní yìí mà fẹ́ gba ilẹ̀ baba ńlá wa. A mà ti wà nínú ogun ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ogun mà ti yí wa káàkiri ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àbí àwa ò lójú inú ni? Ṣáwọ̀ ò rí wípé nínú ilẹ̀ káàárọ̀ òjíire yẹn, a ti wà nínú ogun already? Ó ní audio kan tí mo rí, mo wá rí wípé audio yìí, ó wà very very important fún àwọn ọmọ káàárọ̀ òjíire láti jọ ṣíra wa létí. Kí ni mo sọ? Ṣe rí audio yìí, tí n bá play audio yìí, mi ò ní sọ̀rọ̀ sí audio yìí so that àwọn èèyàn á lè understand nǹkan tí bàbá mi Àròpọ̀ Ire, àwọn ni wọ́n ṣe, ni wọ́n gba, ni wọ́n fi ọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu bàbá wa Grandpa Ọ̀rànmíyàn, ìyẹn bàbá mi Àròpọ̀ Ire. Ọ̀rọ̀ tí bàbá mi Grandpa Ọ̀rànmíyàn tí wọ́n sọ nínú audio yìí, nínú ètò tí bàbá mi Àròpọ̀ Ire tí wọ́n interview bàbá mi Grandpa Ọ̀rànmíyàn, ọ̀rọ̀ tí bàbá mi Grandpa Ọ̀rànmíyàn yìí sọ, ọ̀rọ̀ gidi ni, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa ṣí àwọn ọmọ káàárọ̀ òjíire, tó máa ṣí wa létí ni, ọ̀rọ̀ tẹ́ máa fi mọ ìtumọ̀ wípé bá a ṣe ìtumọ̀ pé ká kúrò nínú oko ẹrú, ọ̀rọ̀ tí ẹ máa fi mọ̀ wípé ohun tó wà ńlẹ̀ yìí ti kọjá rádaràda, ó ti kọjá rédèrèdè. Ó ní audio tí mo fẹ́ play. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ètò yìí. Audio tí mo fẹ́ play náà, àwa náà lórí ìkànnà yìí a ti sọ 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 irú ọ̀rọ̀ tí mo fẹ́ play, especially èmi Adétúnjì Àkànní Òṣàì, mo ti sọ ọ̀rọ̀ tó pẹ́ mọ́ irú ọ̀rọ̀ yìí, a ti sọ so many times. Ṣùgbọ́n àwa ọmọ káàárọ̀ òjíire, àwa náà la sọ wípé ọ̀rọ̀ ló máa ń mú mokomoro wá. Tá a bá ti rí nǹkan kan tó lè ṣe àwọn ọmọ káàárọ̀ òjíire, tó lè ṣe wá láǹfààní, tó máa jẹ́ ká think deep, tó máa jẹ́ ká mọ ìtumọ̀ nǹkan tí a ń pè ní self determination, tó máa jẹ́ ká mọ ìtumọ̀ nǹkan tí àwọn tó ń jáde tí wọ́n ń pariwo ẹjá kúrò nínú oko ẹrú, tí wọ́n gbé self determination dání, tá a bá ti rí nǹkan tó yẹ pé ó lè fi ṣí àwọn èèyàn létí, tó máa fi mọ̀túmọ̀ nǹkan tí a gbé dání, ìyẹn self determination, a need láti share pẹ̀lú àwọn ọmọ káàárọ̀ òjíire. Ìyẹn ló dífá fún audio tí mo fẹ́ play. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi invite àwọn friends yín, àwọn loved one yín, so that àwọn náà lè jẹ àǹfààní nínú ètò tí a ń ṣe lénìí, because ọ̀pọ̀ àwọn ọ̀pọ̀ lọ́pọlọ wípé ohun tó wà ńlẹ̀ ò ń ṣe ọ̀rọ̀ òṣèlú mọ́. Àwọn ọmọ káàárọ̀ òjíire ò lọ́pọlọ wípé ohun tó wà ńlẹ̀ yìí kì í ṣe wípé ẹ jẹ́ kí Yorùbá ṣe, ẹ jẹ́ kí kinní kan ṣe. Ó ti gbogbo nǹkan tó wà ńlẹ̀ ti kọjá gbogbo orú nǹkan báyẹn. Ẹ jẹ́ kí n play audio yẹn so that kéèmí àti ẹ jẹ́ àjọ gbọ́ audio yìí. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń gbọ́ audio yìí, ẹ̀yin náà bí ẹ ṣe wà lórí ètò báyìí, ẹ ti ranra yín lọ́wọ́. Ẹ̀yin náà, ẹ ṣe bá mi ran àwọn ìyá yẹn, àwọn bàbá yẹn, àwọn sister yẹn, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Kí lẹ fẹ́ fi ràn wọ́n lọ́wọ́? Bẹ́ẹ̀ ṣe wà lórí ètò yìí, tí ẹ bá ti ń pín ètò yẹn káàkiri inú group, orí WhatsApp, lórí Facebook, àwọn ìyá yẹn, àwọn bàbá yẹn, àwọn sister yẹn, wọ́n á lè máa gbọ́, àwọn náà lè máa jàǹfààní ètò yìí. Bẹ́yìn náà ṣe ń jàǹfààní, ẹ jẹ́ káwọn kan jàǹfààní. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Elédùmarè ọba adẹ́dà ṣẹ̀dá á wà lórí gbogbo wa o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jọ gbọ́ audio yìí. Mi ò ní sọ̀rọ̀ kankan sí audio yẹn tó máa fi tán.
Gbogbo ilé ń kọ́?
Àlàáfíà làwà o, gbogbo ilé ń kọ́ lọ.
Ah, ẹ kú dédé àsìkò yìí o, bàbá wa, Grandpa Ọ̀rànmíyàn. Ṣé àlàáfíà lẹ wà? Gbogbo ilé ń kọ́?
Àlàáfíà làwà o, gbogbo ilé ń kọ́ lọ́dọ̀ yín lọ?
Àlàáfíà làwà sà. Ẹ ṣeun. Ẹ ní kíá ní wéré, Ní wàràǹṣeṣà, ó láwọn ìbéèrè kan tí a fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé kún ó tiẹ̀ mọ̀. Ní àkọ́kọ́, kí ló dé tí Yorùbá wò wípé kán kù nínú Nàìjíríà?
Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ń gbọ́ audio yẹn dáadáa, ẹ bá mi tẹ one síbí so that màá lè mọ̀ pé ẹ ń gbọ́ clearly, torí mo fẹ́ kí ọ̀rọ̀ yìí, mo like ọ̀rọ̀ tí bàbá mi Grandpa Ọ̀rànmíyàn tí wọ́n sọ yìí. Ọ̀rọ̀ yẹn máa wúlò fún àwọn ọmọ káàárọ̀ òjíire. Ṣé ẹ ti understand? Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ètò yìí. Tẹ́ ẹ bá ń gbọ́ audio yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ one so that màá lè mọ̀ wípé ẹ ń gbọ́. Ẹ ṣé gan.
Nàìjíríà ló ṣe pàtàkì? Ìyẹn ìbéèrè àkọ́kọ́. Mo fẹ́ kúkú béèrè ìbéèrè mi tí mo fẹ́ béèrè lẹ́ẹ̀kan náà, kẹ́ ẹ bá lè ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Èkejì ni wípé tó bá wá jẹ́ pé dandan ni kí wọ́n kúrò nínú Nàìjíríà, ọ̀nà mélòó ni ìlú gbà ń yapa? Àkọ́kọ́, ẹ̀ ń sọ nípa ogun, a tún sọ nípa ọgbọ́n, ṣùgbọ́n nínú àlàyé yín, ẹ̀ ń sọ wípé kò sí ìkankan báyìí tí Yorùbá ti múra sílẹ̀. Ẹ dẹ̀ sọ pé dandan ni ká kú o. Báwo la ṣe wá fẹ́ kó ńgbà tí Yorùbá múra sílẹ̀? Ẹ sì sọ pé àwọn ará àtòkè ọ̀hún, àwọn adaran, wọ́n ti múra, kódà wọ́n múra kọjá ha ẹ bá nà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá ròpọ̀, ẹ ṣé gan-an ni fún ìbéèrè méjèèjì. Ẹ méjèèjì náà la máa dáhùn. Àkọ́kọ́ náà, ó ṣe pàtàkì kí àwọn èèyàn wa kí wọ́n mọ ìyàtọ̀ láàárín ìdí tí Yorùbá ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà tó dẹ̀ fi di dandan ká kúrò nínú Nàìjíríà, àti kí ni àwọn àǹfààní tó wà fún àwa Yorùbá tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira. Nítorí pé tẹ́ ẹ bá mú àwọn ọmọ Yorùbá kẹ̀kan ṣá èèyàn 10, kódà pàápàá jùlọ nínú àwọn tó ti ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation láti bí ọdún kan sọdún 2 sẹ́yìn, tẹ́ ẹ bá mú 10 nínú wọn, agídí lẹ máa fi rí bóyá ẹyọ kan tó máa mọ kókó ìdí pàtàkì gangan tá a fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Nítorí tọ́pọ̀lọpọ̀ wọn bá máa sọ̀rọ̀, ohun tán máa ń sọ ni pé gbogbo ohun tán máa ń sọ, láì jẹ́ pé mo bẹ̀rẹ̀ sí kà á, wọ́n máa ń jẹ́ lára àwọn àǹfààní tó wà nínú ká dá dúró. Ẹlòmíà ní ẹ torí pé Fúlàní, Haúsá àti Fúlàní, àwọn lọ̀gá sójà, àwọn lọ̀gá ọlọ́pàá, àwọn ló wà ní gbogbo ipò ńláńláńlá, wọ́n yín àwa Yorùbá jẹ. Lóòótọ́ ní gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn yẹn kàn máa jẹ́ lára àǹfààní tá a máa ní tá a bá dá dúró, tẹ́nìkan kan ò ní lè yẹn nìkan kan jẹ mọ́. Kò kí ń ṣe ìdí tá a fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà nìyẹn. Ìdí nìyẹn tá a fi ń rí àwọn tó bá ń pariwo pé ẹ ṣáà jẹ́ ká ní sùúrù kí Buhari lọ, tọmọ wa bá ti di ààrẹ ní 2023, àti dúpẹ́ fọlọ́run. Ṣùgbọ́n àwa kan mọ̀ wípé kódà ìyẹn gan-an ló ṣẹ̀ṣẹ̀ máa wá fi ìdí ohun tó ń barúwa ilẹ́rù ló máa ṣẹ̀ṣẹ̀ fìdí ẹ̀ múlẹ̀. A jẹ́ ká bẹ̀rẹ̀ àlàyé yẹn nípa báwo gan lọ̀rọ̀ Yorùbá Nation, ariwo táwọn èèyàn wá ń gbọ́ yìí, báwo ló ṣe bẹ̀rẹ̀, àti pé kí gangan nìdí tí Yorùbá ṣe ń sọ pé àwọn fẹ́ kúrò nínú Nàìjíríà. Àwọn aráalé wa, àwọn ọmọ tí Ìgbò táwọn ti wà lẹ́nu ẹ̀ láti bí ọdún mélòó sẹ́yìn, wọ́n ti ń pariwo Biafra, Biafra. Marginalization ni wọ́n ṣe ń pariwo pé àwọn ń lọ, àwọn ń lọ, àwọn ń lọ, wọn jẹ́ káwọn dépò, wọn jẹ́ káwọn dépò, ẹ àfi Yorùbá àti Haúsá nìkan, àwọn fẹ́ kúrò nínú Nàìjíríà. Ṣùgbọ́n ìdí tí Yorùbá yàtọ̀ sí yẹn o. Ìdí tí Yorùbá ṣe fẹ́ lọ tó dẹ̀ fi di dandan ká lọ, ìyẹn ló ṣe ṣe pàtàkì kó yí àwọn èèyàn wa. Ṣe rí nígbà tí wọ́n ń pariwo ṣé Buhari ṣe bàbá ní 2014, 2015 election, Jonathan Goodluck versus Buhari, tí gbogbo wa ti nígbàgbọ́ wípé Buhari ni Mr Anti-Corruption, tó bá débẹ̀ á tùlù ṣe, gbogbo àwọn tó wà corrupt á bá wa yanjú ọ̀rọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá wa kan náà wà tí wọ́n ń sọ nígbà yẹn pé ẹ má dìbò fún Buhari, àwọn ọmọrú èèyàn tó jẹ́ dáadáa, Ju bí ọ̀pọ̀lọpọ̀ ṣe mọ̀ lọ. Wípé torí pé tí agbára bá dé ọwọ́ ọ̀gbẹ́ni yìí, ohun tó máa fagbára yẹn ṣe táwọn mọ̀ ni pé á Fulanize Nàìjíríà, á dé Islamize Nàìjíríà. Ṣùgbọ́n kò ọ̀pọ̀lọpọ̀ wa là fetí sí wọn nígbà yẹn, torí pé propaganda la pè é, pé wọn kàn fẹ́ kí Buhari dépò ni. Ṣùgbọ́n ohun tó ń sọ yé wọn. Ká má fọ̀rọ̀ gùn, Buhari òun ló pegedé nínú ètò ilẹ̀ ìbò. Ó fìdí Jonathan Goodluck, ó fìdí ẹ̀ rẹmi. Ìgbà tó dẹ̀ da rẹ, ẹni tó ń jó ń jó, ẹni tó ń yọ̀ ń yọ̀. Àwọn bàbá wa yìí, àwọn ń ṣọ́ gidi nítorí àwọn mọ irú èèyàn tó jẹ́. N kò máa tó bí ọdún 2, Buhari ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ti rí i pé àwọn ìgbésẹ̀ kan ti ń lọ tí wọ́n dẹ̀ mọ̀ pé ó máa dé ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá, nítorí pé àwọn ọmọ tó wà nínú history, wọ́n mọ ìtàn, wọ́n mọ ogun àkọ́kọ́ láàrin Yorùbá àti Fúlàní, ogun kejì láàrin Yorùbá àti Fúlàní. Wọ́n dẹ̀ mọ bí an average Fúlàní man bó ṣe ń ronú, torí pé àwa làwa máa ń kígbe, "Mo fẹ́ lọ ṣe masters, mo fẹ́ lọ gba degree, mo fẹ́ ṣe PhD, mo fẹ́ lọ lóyìnbó, mo fẹ́ dèèyàn la." Ohun tí àwọn ń lé lọ́jọ́ ayé wọn òun ni kán conquer, kán conquer, kán ṣe kíni, kán gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, kán sọ ẹ́ dẹrú, kán dẹ̀ impose way of life wọn lé ẹ lórí. Ìwọ ni kó lọ ṣe gbogbo tó fẹ́ ṣe, ń gbó bá padà dé, wàá wá dẹrú lábẹ́ àwọn, kán gbalẹ̀ lọ́wọ́ ẹ, kán dẹ̀ sọ ẹ́ dẹrú. Gbogbo tó wà lórí tiwọn nìyẹn. Èèyàn bẹ́ẹ̀ dẹ̀ lọ́gbẹ́ nìyí. Kí wá dé ìgbésẹ̀ tó ti ń gbé tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò ṣàkíyèsí? Kódà ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́nu ẹ̀rọ amóhùnmáwòrán, ń tán sọ ní pé Gàmbàrí pa Fúlàní. Nígbà tí wọ́n ti ń kó àwọn Fúlàní wọlé láti Chad, Niger, Mali, Guinea sí Middle Belt, Southern Kaduna, Benue, Plateau, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n dẹ̀ ń lé wọn kúrò lórí ilẹ̀ wọn. Fúlàní dẹ̀ ń ṣe kíni, wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ dílẹ̀ tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà mọ yàtọ̀ láàrin Fúlàní àtàwùsá. Gbogbo ẹ̀yà láti Lọ́kọjà sókè làwọn èèyàn wá rò pé gbogbo wọn ni Haúsá. Ẹlòmíín gbọ́ Fúlàní, kò mọ̀ yàtọ̀, àti Fúlàní àtàwùsá kò mọ̀ yàtọ̀. Ṣùgbọ́n àwọn tó mọ history mọ history, wọ́n dẹ̀ mọ̀ yàtọ̀. Ká má fọ̀rọ̀ gùn, nígbà tán bá tún wá mú lára àwọn Fúlàní tí wọ́n ń fi wọ́n lọ́lọ́pàá lọ́wọ́, láàrin ìjọ kan síjọ méjì, àwọn ọlọ́pàá fi wọ́n sílẹ̀. Wọ́n á ní order from above. Níbo làbọ̀ lọ́dà tí wá pé kán fi wọ́n sílẹ̀? Àwọn bàbá wa wọn yìí, wọ́n ti mọ̀ pé n tó ń ṣẹlẹ̀ yẹn, ó ń bọ̀ lọ́dọ̀ wa tó máa wá ṣẹlẹ̀, nítorí pé àwọn èèyàn wa wọ́n bá gbọ́ nù ìròyìn, àwọn àdìgbà bá rí pa Fúlàní ní Wàsíù náà ń jó kiri, pàtì náà ń ṣe kiri, kò kàn wọ́n, kò kàn wọ́n. Ṣùgbọ́n nígbà táwọn bàbá wa ìfẹ́ ti rí pé n táwọn ń sọ ló ń débọ̀ yìí o, torí àwọn mọ̀ pé ó máa dé ọ̀dọ̀ wa, ni wọ́n sáré kóra jọ, wọ́n dá ẹgbẹ́ Yorùbá World Congress, YWC, náà dá sílẹ̀. Ẹgbẹ́ Yorùbá sí fún nǹkan kan, vision kan ni pé kí Yorùbá jáde nù Nàìjíríà. Ìyẹn ló lè yọ Yorùbá o. Ibi tí wọ́n ti fi Professor Akintoye ṣe olórí nìyẹn, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n ṣe wá ṣe launching ẹ̀ ní diaspora. Wọ́n wá London, irúwa ẹ̀ àtẹ́wọ́gbà, ó yé wa ń tọ́ ń sọ, àbẹ̀rẹ̀ sí pariwo Yorùbá Nation o, Yorùbá Nation o, Yorùbá Nation o. Sunday Igboho gbà, wọ́n pariwo. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ kí gangan gan nìdí tí Yorùbá fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà, nítorí pé gẹ́gẹ́ bí mo sọ síwájú, ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn wá ń sọ, àwọn yẹn kàn máa jẹ́ àǹfààní tá a máa jẹ tá a bá dá dúró ni. Kò kí ń ṣe ìyẹn gangan nìdí tá a fi gbọ́dọ̀ jáde. A dẹ̀ gbọ́dọ̀ jáde ni, nítorí pé tá a bá fẹ́ fi àkókò ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ láàrin ìgbà tán ti dẹ́gbẹ́ Yorùbá World Congress tí mo ń sọ yìí. Ẹ wọ́n lọ bá àwọn Afẹ́nifẹ́re o, ẹ jẹ́ ká ṣe o. Wọ́n join UNPO, ìyẹn Represented People's Organization o. Wọ́n ṣe alliance pẹ̀lú àwọn ẹ̀yà tó kù ní gbogbo Southern Nigeria, ìyẹn ní NINAS, Nigeria Indigenous Nationalities Alliance for Self-Determination. Ìgbésẹ̀ ti lọ, oríṣiríṣi ti ṣẹlẹ̀. Tá a bá ní ká máa sọ yẹn, ilẹ̀ aṣúwa síbí. Ṣùgbọ́n Níbi tí ọ̀rọ̀ wa dé dúró báyìí tó dẹ̀ ṣe pàtàkì, ìyẹn ni mo fi máa bọ́ sí ìbéèrè yín kejì.
Ṣé kìí ṣe pé ẹ̀yin Yorùbá ẹ̀ ní ìtẹ́lọ́rùn, torí ẹ̀yin ní vice president, wọ́n dẹ̀ tún fẹ́ fún un ní Yorùbá president? Ṣé ìṣe pé ìtẹ́lọ́rùn kọ́ ló àìní ìtẹ́lọ́rùn ṣe?
Àkọ́kọ́ náà, wọ́n fi wá ṣe vice president, wọ́n fi wá ṣe vice president, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Vice president ò ní agbára kankan ní Nàìjíríà wa, kò ní gbogbo agbára ọwọ́ president ló wà. Ṣé tó wá rí ẹjọ́ àwọn tó bá wo ètò tá à ń ṣe lọ́wọ́ yìí, tí ẹ bá fẹ́ ṣe àlàyé ẹ̀ fún àwọn ìyá àwọn bàbá wa lábúlé, a gbọ́dọ̀ máa ṣàlàyé àwọn nǹkan kan fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kó lè yé wọn, nítorí mi ò mọ bí mo ṣe lè tú. Tá a bá ń sọ̀rọ̀ bóyá democracy, tá a bá ń sọ̀rọ̀ constitution, kí ni àwọn àǹfààní tí ò fún wa àwa Yorùbá láti pé ká lè jáde nínú Nàìjíríà? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n rò pé gbogbo agbára ọwọ́ ààrẹ, ọwọ́ president ló wà. Àwọn agbára kan gan ò sí lọ́wọ́ president, ká tó wá sọ pé igbákejì ẹ̀. Mo ti bọ́ sí ìpele pé mo fẹ́ dáhùn ìbéèrè yín kejì.
Bẹ́ẹ̀ni.
Torí níbi tí ọ̀rọ̀ dé dúró lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí i pé mo ń tẹnu mọ́ pé kì í ṣe pé ìdí tí a fi fẹ́ jáde nínú Nàìjíríà nìkan, a gbọ́dọ̀ jáde nínú Nàìjíríà ni, nítorí wípé tá a bá jáde nínú Nàìjíríà, ohun tí ó ń dúró de ìran Yorùbá, àbámọ̀ ni o. Àbámọ̀ ni. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú àsìkò. Màá yọ̀nà náà tó máa yé gbogbo wa nísìnyí. Àbámọ̀ ni tí mo sọ ni wípé, ṣé mo pa máa ń pariwo pé ẹ má jẹ́ kán gbalẹ̀ wa, ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ká wọko ẹrú, oko ẹrú ni Yorùbá ń lọ yìí. Kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ṣùgbọ́n ẹni tí ò bá yé, bó ṣe lè yé rèé ní ohun tó ń barúwa ẹlẹ́rù tí a dẹ̀ fi ń sọ wípé 2023 kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé ọmọ Yorùbá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. A máa padà wọ oko ẹrú gbẹ̀yìn náà ni. Ìdí rèé, ṣẹ́rókò ẹrú yẹn, kí n kọ́kọ́ ṣàlàyé ẹ̀ kó yé àwọn èèyàn wa. Tí a bá fi máa rí 20 ọdún sí 25 ọdún sísìn, Bẹ́ẹ̀ ni, ohun tó máa ṣẹlẹ̀ ni pé gbogbo ibi tá a mọ̀ nílẹ̀ Yorùbá lónìí pátápátá, Ogun State o, Lagos State o, Ọ̀yọ́ State o, Kwara State, Ọ̀ṣun State o, Èkìtì State o, Ondo State o, kódà Kwara State àti ibi tó jẹ́ ilẹ̀ wa ní Kogi, gbogbo àwọn tó máa jẹ́ gómìnà ní gbogbo àwọn ìpínlẹ̀ tá a mọ̀ sí ìpínlẹ̀ Yorùbá yìí pátápátá, wọ́n á jẹ́ Fúlàní.
25 years.
Gbogbo ipò ńláńlá látòrí gómìnà tó fi máa dé chairman local government nílẹ̀ Yorùbá, jákèjádò ilẹ̀ Yorùbá, wọ́n á jẹ́ Fúlàní. Kò tán síbẹ̀ o, àwọn ọba aláyé, wọ́n á jẹ́ Fúlàní. Àwọn afọbajẹ àtàwọn olóyè, wọ́n á jẹ́ Fúlàní. Kò tán síbẹ̀ o, kò wá sí ìwọ tó jẹ́ ọmọ Yorùbá, kò sí nǹkan dáadáa kankan fún ẹ mọ́ nínú kó máa dín pọpọ́ọ̀fù, kó máa ṣe yádrẹ́sà, kó máa ṣe mẹgáàdì, gádínà, kó máa nulẹ̀, kó máa gbálẹ̀. Bẹ́ẹ̀ ni, kó lọ sí ilé ìwé gíga yunifásitì, kó o ṣetán pẹ̀lú first class, kò sí nǹkan kan fún ẹ. Ẹni tó máa ríṣẹ́ á jẹ́ ọmọ Fúlàní àbọ̀mọ Yorùbá Fúlàní. Kódà kó jẹ́ pé ordinary pass ló ń fi ṣetán, á ríṣẹ́, ìwọ ò ní rí. Ṣe rí, àwa ń bọ̀ lórí Islamization, torí táwọn kan bá máa sọ wọn ní irọ́ ní kò lè ṣẹlẹ̀ Nàìjíríà, wọn lè islamize. Òye ni òye ẹ. Kódà ń tó kù kó ṣẹlẹ̀ kò jù báyìí lọ, tó dẹ̀ máa ṣẹlẹ̀. Ṣé wàá rí gbogbo ohun tí mo kà sílẹ̀ yìí, kò wá ṣe páwárí bẹ́ẹ̀ fún ọdún 3 àbọ̀dún 4 àbọ̀dún 2 o, á wá lọ bẹ́ẹ̀ títí ayérayé ni.
A jẹ́ pé ìran parun nìyẹn.
Ṣé oko ẹrú wà nìyẹn àbí kò ń ṣoko ẹrú? Oko ẹrú tá à ń sọ tó dẹ̀ ń bà wá lẹ́rù tá a fi ń pariwo àpèkájáde nínú Nàìjíríà. Ìwọ tó o bá wá ní pé ah, gbogbo tó sọ yìí kò lè ṣẹlẹ̀.
Kò lè rí bẹ́ẹ̀. Ìwọ ni kò wá ní sùúrù, kò gbọ́ àlàyé bó ṣe máa ṣẹlẹ̀, tí ò dẹ̀ ní la wàhálà, tí ò ní la ogun lọ. A kàn máa sùn, a kàn máa sùn, a kàn máa jíjọ kan náà la máa máa kábàámọ̀ pé ah, báwo la ṣe débí lónìí? Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àbámọ̀ wà tí àwa Yorùbá ń ké lọ́wọ́lọ́wọ́. Tá a bá ro àròkàn, mo rántí ó ti fẹ́ẹ̀ tó bí ẹ̀ẹ̀mejì báyìí tí mo ti rí bàbá wa Professor Akintoye tí wọ́n bú sí ẹkún. Bàbá tó ti ń lọ síbi 90 tó ń mú handkerchief lápò, tó ń nu omi lójú, nítorí pé nígbà tí bàbá yẹn ro àròkàn pé ah ah, báwo làwa Yorùbá ṣe bára wa bí tá a ti bára wa yìí? Torí pé ilẹ̀ iṣu, ilẹ̀ mọ́ wẹ́rẹ́ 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 ní mú ẹlẹ́dẹ̀ wọgbà. Nítorí pé nǹkan ti bàjẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ dẹ̀ ní. Ṣé rí, wọ́n máa ń sọ nǹkan kan, Fúlàní, tí a bá tètè mọrú àwọn ẹ̀yà tá a ń bá ṣòwò pọ̀ yìí, Yorùbá máa kábàámọ̀ gbẹ̀yìn náà ni. Nítorí pé bí àwa ṣe ń ronú kọ́ làwọn ṣe ń ronú. A gbọ́dọ̀ mọ ìyẹn. Fúlàní ò gbà pé nìkan ló ní ilẹ̀. Fúlàní gbà pé Ọlọ́run ló ní ilẹ̀. Tí n bá lè pa ẹ́.
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ìyá mi Òṣàtọ́lá Adéníyì, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni? Ààbò Elédùmarè á wà lórí gbogbo wa o. Mo fi ìyá mi Òṣàtọ́lá Adéníyì, mo fi kí gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà lórí ìkànnà yìí àtẹ̀yin bàbá mi tẹ́ wà lórí ìkànnà yìí. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa jọ gbọ́ audio yìí lọ, ó wà very very important. Ẹ jọ̀ọ́, ẹ bá wa try, ẹ bá wa share ètò yìí káàkiri.
Àbí mo lè lu ọgbọ́n láti gbalẹ̀ lọ́wọ́ ẹ kí n máa jẹ gàba lé ẹ lórí kó o dẹrú mi? Ọlọ́run ló nílẹ̀, èmi ni mo wá padà nílẹ̀ nìyẹn. So pé ìwẹ àwa kan la nílẹ̀ bí àwa Fúlàní, àwa Yorùbá la lélẹ̀, àwa Haúsá ló lélẹ̀, àwọn Ìgbò ló lélẹ̀, àwọn Ṣẹ̀kírì ló lélẹ̀, àwọn Ìjọ ló lélẹ̀, gbogbo èèyàn kan Fúlàní o, àwọn òríro. Àwọn dẹ̀ ń ṣe iṣẹ́ day and night wọ́n ṣe máa gbalẹ̀ yẹn lọ́wọ́ ẹ. Ó ṣèyàn láàánú pọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá n tó ń ṣe wá, àrùn tó ń ṣe Yorùbá pọ̀ gan o. Fúlàní, wọ́n ti nǹkan kan ní Fúlàní mọ̀ tó dẹ̀ bà wọ́n lẹ́rù jù, òun náà ní kán lose Nàìjíríà. Ọ̀nà kan tán dẹ̀ lè gbà lose Nàìjíríà, òun náà ní kán lọ ja ogun pẹ̀lú Yorùbá. Fúlàní ò ní risk pé kán lọ ja ogun pẹ̀lú Yorùbá, nítorí pé yàtọ̀ fún pé wọ́n ti bá Yorùbá ja ogun àkọ́kọ́, Yorùbá ṣẹ́gun wọn. Wọ́n bá Yorùbá jagun ẹ̀kejì, Yorùbá jagun wọn. Àwọn bàbá wa ní ìbẹ̀rẹ̀ ogun lèèyàn mọ̀, èèyàn kì í mọ̀ parí ẹ̀. Èwo làbùrọ̀ lọ ja ogun láti achieve nǹkan tó o mọ̀ wípé tó o bá fọgbọ́n ṣe é, nǹkan yẹn á tẹ̀ ẹ́ lọ́wọ́? Ọgbọ́n wa ní Fúlàní fi ṣe o. Nítorí pé wọ́n ti jókòó, wọ́n ti study irú ẹ̀yà, irú ìran tí ìran Yorùbá jẹ́. Wọ́n wá wo àwọn nǹkan tó jẹ́ weaknesses, àwọn kù díẹ̀ káàtó wa, òun làwọn ṣiṣẹ́ lé lórí tán fẹ́ fi mú wa báyìí. Kéde làwọn kù díẹ̀ káàtó, àwọn weaknesses Yorùbá? Wọ́n mọ̀ pa nífẹ̀ẹ́ owó. Wọ́n mọ̀ pé a máa ń bẹ̀rù. Ah, má sọ o, má jáde o, má gbójú jáde o, má sọ bẹ́ẹ̀, má lọ bẹ́ẹ̀ o, wọ́n á mú ẹ o, wọ́n á gbé ẹ o, wọ́n á pa ẹ o, wọ́n á gbé ẹ sẹ́wọ̀n o. Wọ́n mọ̀ pé a máa ń bẹ̀rù. Wọ́n mọ̀ pé a fẹ́ràn fàájì. Ká jó, wọ́n bá bímọ, fàájì. Wọ́n bá kú, fàájì. Wọ́n bá ṣèyàwó, fàákọ́ máa jẹ màálù, wọ́n jó, wọ́n dẹ̀ mọ̀ pé tá a bá ti rí fàájì báyìí, làákàyè wa máa sọnù ni.
Káì.
Gbogbo tó ń ṣẹlẹ̀ ní environment wa pátápátá, a máa wà oblivious to it. Àti ẹ̀ ní ṣàkíyèsí ká nífura ohun tó ń ṣẹlẹ̀ láyé gbogbo wa. Wọ́n dẹ̀ mọ̀ pé a máa ń ṣọ̀tẹ̀, ká gbẹ̀yìn bẹbọjẹ́, ká dalẹ̀ ara wa.
Àwa la nìyẹn.
Ṣùgbọ́n tá a bá fi lè lọ unite, òṣòlúwa ẹ̀ àti wá unite yẹn, òyìn ni kókó bẹ̀. Gbogbo eléyìí ní Fúlàní mọ̀, làwọn dẹ̀ ti fi plan Gbogbo tí a ń sọ pé Buhari, Buhari, Buhari kọ́, agenda wọn ni. Kò kí ń ṣe pé Buhari ló bẹ̀rẹ̀, ó fẹ́ parí ẹ̀ ni. Ó wá ṣe mí láàánú láti sọ fún gbogbo ọmọ Yorùbá lónìí pé Buhari ti parí iṣẹ́ o. Àwa ni ká jókòó, ká mọ kí la fẹ́ ṣe báyìí. Màá dẹ̀ ṣàlàyé ìdí tó fẹ́ parí iṣẹ́. Ẹ sọ lẹ́ẹ̀kan pé ṣe rí, ọ̀nà méjì ló wà tí àwa Yorùbá tá a fi máa gbára wa tí oko ẹrú tá a ṣàlàyé síwájú yìí, tá a fi ní wọnú oko ẹrú yìí, tí ò fi ní ṣẹlẹ̀ sí wa. Bó ṣe jẹ́ pé ọ̀nà méjì yẹn ló wà available fún wa láti tọ̀: àbí kán ṣẹ́gun wa, ká dẹ̀ dẹrú ayérayé lábẹ́ wọn, tàbí kẹ̀ ká fọgbọ́n ṣe tí ò ní la ogun lọ. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé nínú ọ̀nà méjèèjì, kò sí kankan tí Yorùbá ti múra sílẹ̀ fún. Àwọn arábí dẹ̀ ti múra pátápátá fún ọ̀nà méjèèjì ni wọ́n ti ready. Ṣùgbọ́n ohun tèmi mọ̀ tó dá mi lójú ni pé ọ̀nà àkọ́kọ́ tó dá tí wọ́n fẹ́ gbà kò ń ṣọ̀nà ogun o. Second choice lógun. Ọ̀nà tán fẹ́ kọ́kọ́ tọ̀, òun náà ni ọ̀nà kan fọgbọ́n ṣe. Ọ̀nà yẹn dẹ̀ ti ṣúọ̀ fún wọn. So ohun tó bá lè ṣe, ohun tó bá lè achieve láì jagun, kí ló fẹ́ jagun fún? Tó bá wá dójú ẹ̀ tán, ẹ̀hẹ́n, ló wá lè dogun. Ṣùgbọ́n pé kán fọgbọ́n ṣe yẹn, wọ́n ti parí iṣẹ́. Òun ni mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan pé níbi tọ́rọ̀ dé nísìnyí, Buhari ti parí iṣẹ́. Kódà gbogbo tó fẹ́ achieve ní orí oyè tó wà yẹn, ó ti achieve ẹ̀. Kó kàn dìgbà tó fẹ́ kó ń bẹ̀, kó mọ òun ló mọ tó fẹ́ ṣe. Èmi kò mọ̀, kò tẹ̀sẹ̀ tó mọ̀ nípa 2023. Kí dẹ̀ ni tó ti ṣe tí èmi fi sọ pé ọwọ́ àwa Yorùbá ló kù sí ohun tá a bá fẹ́ ṣe, torí wàhálà ti dé? Òun náà ni invasion. Nítorí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n kó nǹkan ogun wọlé o, Fúlàní ti ń pa wọ́n o, wọ́n ti ń gbé wọn o, wọ́n ti ń ṣe o. Ìyẹn lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà rí tán pariwo. Ṣùgbọ́n invasion, ó ti parí iṣẹ́ wa. Ìyẹn ló máa guarantee oko ẹrú tí mo ṣàlàyé síwájú. Nǹkan kan tó tún kù tó máa guarantee ẹ̀ ni kí wọ́n má change constitution ilẹ̀ Nàìjíríà, ká sì wà nínú Nàìjíríà pẹ̀lú constitution 1999 tá ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Guarantee ni pé Yorùbá máa woko ẹrú tá a sọ síwájú yìí. Nítorí pé báwo ló ṣe máa ṣẹlẹ̀ ni pé gbogbo wa la ká ṣe ìṣirò kan nísìnyí. Gbogbo ń ta fẹ́ sọ yìí kò ń ṣe pé bóyá ilẹ̀ Yorùbá nìkan o, torí gbogbo ilẹ̀ South, Southern Nigeria ni wọ́n fẹ́ gbà. Ó apply sí gbogbo ilẹ̀ Ìgbò, ilẹ̀ Ìjọ, ilẹ̀ Kàlábà, nǹkan kan náà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká focus lórí ilẹ̀ Yorùbá nísìnyí. Wọ́n ti ń kó àwọn Fúlàní yẹn wọlé tán, ti ń wá sílẹ̀ wa nísìnyí láti èmi ní Chad o, Niger o, Mali o, Senegal o, Burkina Faso, kódà Cameroon. Wọ́n ti kó àwọn Fúlàní yẹn wọlé rẹpẹtẹ. Wọ́n wà nú àwọn oko wa, rainforest wa, wọ́n wà láwọn abúlé, àwọn àbá káàkiri, wọ́n dẹ̀ wà láàárín ìlú. Èmi ò ti pẹ́ tèmi ti dé Nàìjíríà gbẹ̀yìn, ṣùgbọ́n ohun tá a mọ̀ tí gbogbo wa mọ̀ tá a ń gbọ́ ni pé tó kò sí city kankan nílẹ̀ Yorùbá tó dé nísìnyí, Fúlàní kún everywhere ni.
Kẹ̀tíkẹ̀tí.
Wọ́n ti pọ̀ káàkiri gbogbo everywhere.
Bẹ́ẹ̀ni.
Now, ìyẹn ti ń ṣẹlẹ̀ nísìnyí láti bí ọdún 5. Between now àti 2023 tá a máa ṣe ìdìbò ààrẹ, ọdún kan ni. Ẹ jẹ́ ká ro ọdún kan yẹn mọ́ ọdún 5 tá a ti ṣí sílẹ̀, ó dọdún 6. Tó bá di 2023, wọ́n á wá fún wa ní Yorùbá president. Ká gbà pé èyí tó máa múnú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọn tán tiẹ̀ ti ń dúró pé, ah, Tinubu ni o, Ọ̀ṣínbàjò ni o, ẹnìkan ni o, Tàmẹ̀dù ni o, kí Buhari ṣáà ti lọ o, ọmọ á ti débẹ̀ o. Kán wá fún wa ní Yorùbá president. Tán bá ti fún wa tán ti tó ti ó máa swear oath, á di ààrẹ. Inú Yorùbá máa dùn, á máa jó, adúpẹ́ o, ọmọ wa ti débẹ̀ o, Buhari ti lọ o, ee, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè o, ee. Bínú tiwa ṣe ń dùn yẹn, nínú Fúlàní máa máa dùn lẹ́yìn, nítorí àwọn kan máa máa ṣí kàlẹ́ndà bílẹ̀ ṣe ń ṣú sílẹ̀ mọ́, nínú wọn máa máa dùn. Nítorí pé kí ni? Ọmọ tiwa tó di ààrẹ yẹn, Òun ló máa fún wọn ní àǹfààní ohun tó kù kí wọ́n fi débi tí wọ́n ń lọ. Nítorí pé mo ṣe àkàwé kan ní ọjọ́ sí mo wà lórí ètò yín pé ṣe ló dàgbà pé wọ́n ti kó gbogbo àwa Yorùbá nísìnyí, wọ́n ti kó wa sí pósí, wọ́n ti fi cover ẹ̀, wọ́n ti fi bò ó, wọ́n ti fi ìṣó sí káàkiri báyìí. Ohun tó kù tán máa fi gbá ìṣó yẹn pa, òun náà nìkan fún wa ní president Yorùbá ní 2023. So tán bá ti fún wa, táwa ń jó, tá ń yọ̀, ṣe bí wọ́n mọ̀ pé orí Yorùbá ò pé pé ká máa jó, ká máa yọ̀, fàájì yẹn náà ni a kì í rí.